Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogbó ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́run káàkiri àgbáláyé pátápátá, kójú tẹ́ fi wò ní fọ́, èyí tẹ́ fi gbọ́ òní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Bàbá Akin Adéfìjàbí, Chief Akin Adéfìjàbí, bàbá yẹn jáde, wọ́n ṣe fídíò lórí àwẹ̀. Àwẹ̀ ṣe nǹkan rẹ o, ìkíní kan kèrè kan o, igbá sógóje èrò wájà o. Báwọn mùsùlùmí ṣe jáde nu tí wọ́n bu bàbá yìí lórí òótọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gbọ́ fún interview bàbá yìí, fún interview bàbá yìí, ọ̀pọ̀lọpọ̀ gbọ́ torí pé ah, mùsùlùmí ẹ̀sìn ogun, mùsùlùmí ẹ̀sìn ọ̀ràn, kọ́lọ́ yọ wá lógun ìta kó sì láwọn ọmọ Yorùbá. Ohun tí bàbá yìí fi sọ̀rọ̀ sí Kristẹni nínú interview yìí gan, ó pọ̀ ju tó fi sọ̀rọ̀ sí mùsùlùmí lọ. Ṣùgbọ́n ẹ ní gbọ́ Kristẹni yẹn kẹ́ kó jáde kó ṣe pẹ́kẹ́ nígbà àwọn òfògùn ká wọn. Mo ti wá rí fún interview bàbá yẹn, màá pìlẹ̀ fún wa sì tá a gbọ́. Ajígini arìgini arìgìnìgìnì wọjà, ìwọ wá jáde fún Chief Akin Adéfìjàbí, ó wá ń sọ̀rọ̀ sí wọn, sọ̀rọ̀ pé wọ́n ń sẹ̀rí àníwọ̀ ọpọlọ rí wulẹ̀ pé kí ló tí wọ́n bẹ̀rẹ̀ ní pé kí ló tẹ́pẹ́ yìí mùsùlùmí lẹ́mọ́ ní gbogbo àgbáyé la ẹ̀ ń jáde tàìsọ̀rọ̀ tàìsọ̀rọ̀, arìgìnìgìnì wọjà, ó ti rìn gìnìgìnì wọ́n díẹ̀ mú ẹ̀, ó ti ń bá bàbá yẹn jà. Ọ̀pọ̀lọpọ̀ gbọ́ fún interview yẹn, màá play fún interview yẹn, màá play tí arìgìnìgìnì wọjà náà sọ lórí bàbá yẹn, láì fi mọ̀ pé àwọn ẹni yìí, àwọn mùsùlùmí yìí, ọ̀dàyẹrú ni wọ́n, ọ̀bàyéjẹ́ ni wọ́n, mo sì ṣe yàn rè. Ẹ já gbọ́ fún interview yẹn, ojú òní tiwa.
Tó ń dọ́gbọ́n sí Ìsàlẹ̀ ọ̀rọ̀.
Ó dẹ́gbọ́n sí ni tó ti jẹ tẹ́lẹ̀ kù. Ẹni tó ti ní kíní kan lé èrò ẹ máa parọ́ fúnra wa. Ìdáná inú ìlú tí ń gbàdúrà jù láyé, tí ń ṣe ẹ̀sìn jù láyé, ìlú wo ni? Áfíríkà.
Áfíríkà ni.
Àwọn aláyé wa ta jù. Tó mọ̀ bí ọ̀sán kankan lẹ́nu wọn nu. Múlé ayé rẹ fọlọ́run.
Filé ayé ẹ fọlọ́.
Má gbélé ayé rẹ fún Jésù o, ó kú dànù o. Má gbélé ayé rẹ fánàbí o, ayé ò ṣe ọ o.
Ẹ́?
Yes, àmọ́ àwa ṣọ́ọ̀gù ni.
Ẹ gbọ́, ṣe ẹ gbọ́n tí bàbá yẹn sọ? Ó ní ìlú tó ń ṣe ẹ̀sìn jù, Áfíríkà ni. Ó ní wọ́n ń béèrè ìbéèrè, ẹ̀yin àfáà torí yín bá pé o, ìbéèrè ńlá ni fún yín o, pé why tó yẹ pé Áfíríkà tó ń ṣe ẹ̀sìn jù, àwọn náà là ń tòṣì jù? Ìbéèrè ńlá fún Áfíríkà ni. Àwọn àbẹ́lẹ̀ yìí, wọ́n ti ní ìrírí tó lá ní òsí ni, sépò lá ní òsí ni, sókìkí lá ní òsí ni. Why Áfíríkà ló ń ṣe ẹ̀sìn jù, àwọn náà wà tó níyà ń jẹ jù? Bàbá yìí jẹ́ ká realize pé ìṣàbí ẹni pé àwọn people yìí, wọ́n wá fi wá make business. Ó dákọ pé mọ̀gbèsè ayé ẹ̀ fún Jésù o, mọ̀gbèsè ayé ẹ̀ fànà bí o, ìwọ kan bọ́lọ́run rẹ sọ̀rọ̀ fúnra rẹ, kì í séèyàn ló ràn sọ́lọ́run kó bá bọ́lọ́run sọ̀rọ̀. Ní tí bàbá yìí wá sọ wà straight forward now, free mind, free mind ni. Kí wọ́n ajígi ni ó wá tó jáde kó a tó mọ̀ sọ̀rọ̀ sí bàbá yìí. Ṣé gbọ́, kò dá Islam nìkan sọ̀rọ̀ sí, kó tẹ́ pé ààrin tí tó ti sọ̀rọ̀ sí ọ̀rọ̀ àwẹ̀ ní kí wọ́n lè mú jáde ní gbogbo interview yìí. Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Bàbá.
Yes, it's a government. Jésù wá ṣe gọ́ọ̀mẹ̀ntì ni. Àdébí wá ṣe gọ́ọ̀mẹ̀ntì ni. Àwọn èèyàn wá gba gọ́ọ̀mẹ̀ntì wọn, wọ́n gbógun tì wọ́n. Wọ́n ti kú, Jésù ò padà wá mọ́.
Jésù ń bọ̀ o, kò ní pẹ́ dé.
Ìwọ ló kú.
Alágbára ń bọ̀ o, Jésù wa ń bọ̀ wá. Jésù wa ń bọ̀ láti wá ṣèdájọ́ ayé.
Ìwọ ni ìdájọ́ ẹ kò sì dájọ́ ayé, Jésù ó ti dájọ́ ayé. Ni bàbá mi wà lókè.
Ṣé gbọ́n tí bàbá yìí wí? Ṣe rí pé eléyìí inú ọ̀rọ̀ yìí gangan, àwọn Christian lẹ́yìn kọ́rọ̀ yìí ò dùn jù. Ó ní Jésù ń bọ̀, Jésù ń bọ̀ wá, Jésù ń bọ̀ wá láti wá sí ìjọba ayé. Wá ní ta ni ó sì dájọ́ ayé? Ṣèyí Mákindé ò rí kò rí ìdájọ́ Ìbàdàn nìkan gan ṣe pé pẹ́ nìkan wá ń bọ̀ tí wà sí ìdájọ́ ayé. Ọ̀rọ̀ yìí, ọlọ́gbọ́n náà bá wí, olóyè lọ́ọ́ lè yé. Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ kéèyàn kan jì kéèyàn ronú ara ẹ̀ wò ni, kì í sọ̀rọ̀ pé ẹ̀sìn gbóhùn kan láyé ti mùsùlùmí, ayé ogun náà wá. Bí mùsùlùmí ó sì ṣe pípa kúnu, ogun wọn máa ń jà gbogbo ayé. Àwọn èèyàn play fún interview yẹn, àwọn àfáwọn wọn wá ṣe bí wèrè kiri online, wọ́n ṣe bí wèrè kiri online, wọ́n gbẹ́nu fùrùfùrù kiri. Wọ́n ti mú àwọn ọ̀pọ̀lọpọ̀ ń bàbá ìlọ́ta, bàbá tó yẹ pé pẹ̀lú bí bàbá yìí bó ṣe sọ̀rọ̀ yìí, Nǹkan sọ̀rọ̀ as free mind, free thinker ló fi sọ̀rọ̀. Pẹ̀lú bàbá ìṣètò yìí, nígbà tí ó sì yàwó fọ́mọ, àwọn aláàfáà ló pé o. Gbogbo ọmọ tó bí láyé, àwọn aláàfáà bàbá yìí pé. Bàbá yìí fúnra rẹ̀ aláàjì ni ó tún lọ Mẹ́kà. Tí bàbá òun ìwọ àáfàá àkọ́kọ́ àgbẹnu sí ọ̀la ẹ̀, ìwọ àáfàá tàyé pé láyé rẹ̀ ọ̀ka wórí látara àbá tó ti wáyé, tó ti ráyé ṣe, tó ti jẹ́ tí wọ́n jẹ́ tó Lakin Adéfìjàbí tó ń lé mọ́ ni. Èèyàn pàtàkì ẹ̀kẹ́ gbòógì ni. Bọ̀yìn tó ń dùn mí ni pé ó sọ̀rọ̀ sí Christian. Nobody tó ever mú àárín yẹn jáde kó sọ̀rọ̀ sí Christian. Tọ́sán kí bẹ́ẹ̀ pílẹ̀ jáde kò ní kankan tí Christian ó sọ náà. Táyì ṣọ́ọ̀ṣì tó láyé òde òní o, táyì ṣọ́ọ̀ṣì tó sí lálàáfíà jù, ara rẹ̀ tó lálàáfíà ní Christianity wa. Jésù ń bọ̀, kò ní pẹ́ dé. Àlàáfíà, humanity làwa fẹ́, ìwùwà dáadáa, ìṣe dáadáa láàfin látàrẹ. Nkìnìún kan ìwé kò sí nípa pẹ̀lú wù ẹ̀ fi wá tiẹ̀ preach ìwé ẹ̀ fún wa. Àwọn mùsùlùmí ìwé wọn ti wá kọ́ wọn níwà páńlé, òun náà wọ́n sì fi preach fún wa. Ẹ̀ mélòó mọ̀ pé àbáyé sọ̀rọ̀ sí Christianity nínú fídíò mi ì blogger nǹkan tó wéfà play ibi tí àbáyé sọ̀rọ̀ sí Christianity tó tó táwọn bá upload ẹ̀, àwọn ò lè rí èèyàn wò ó, tọ́wọ́n kò Christian yẹn kò ní fèsì sí. Èyí ń gbọ́ fídíò síwájú.
Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ló tún kù. Lẹ́yìn Ọlọ́run, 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 Ọlọ́run ni. Ó máa dunnú ni, máa dunnú sọmọ ọlọ́mọ, tọmọ rẹ̀ ó sì máa dá. Ó sá máa dunnú, sá máa ṣàdúrà fẹ́ anybody. Orí kọ́nà rẹ̀ ó máa là ní. Àjọ òfegè la máa ṣe. Ogun ọ̀run o. Àwọn sẹ́pá ta ni ta ló jẹ tá ara sẹ́pá. Ogun wọn jà lọ́rùn. Ẹ gbàdúrà gidi. Ogun ayé mú. Kí ló dé tó ń ṣe pé? A ní ọ ṣàánú mi, Ọlọ́run, ṣàánú mi, Ọlọ́run, ṣàánú mi, ṣàánú ọmọ mi, ṣàánú ìyàwó mi, ṣàánú ẹni tí nífẹ̀ẹ́ mi. Ẹ tí ò nífẹ̀ẹ́ mi náà bá yín lọ́kàn padà, ṣàánú rẹ. Ẹ wá ń pé ara sẹ́pá.
Ogun ọ̀run dáná sun.
Ogun dáná sun, kí ni ń dáná? Ogun oníjà lọ́rùn. Àwọn ọlọ́run ti ń gbádùn tiwọn.
Ṣé kí tí bàbá yẹn sọ? Bàbá yìí wà straight forward gan. Ọ̀rọ̀ tó ń sọ wà straight forward, ṣùgbọ́n tí wàá fi ti wèrè tí ọ̀tẹ̀ gbọ́rọ̀ lónìí tẹ́ni mọ̀ sọ ipe mẹ ó jẹ́ ká mọ mentality wa láfíríkà, bá a ṣe máa ń ronú. Ìrònú tá a rò ní pé bí ẹni pé ogun kan ń jà wá, tá a ń wá ogun kan tí ó sọ̀kalẹ̀ látọ̀run tí ó bá yanjú ẹ̀. Àwọn àbá ẹ̀ ti nínú ayé ìrírí wọn ń pè lágbà, ṣùgbọ́n àwọn ọmọ kéèké kan náà láì tí ò ní ìrírí yẹn kan ni wọ́n fẹ́ mọ correct bàbá 70, 60 láti fi gbogbo ọjọ́ ayé wọn ní ìrírí. Ní tó ṣẹlẹ̀ yẹn gan nìyẹn. Ọmọ kan tó kẹ̀ lọ ka ẹ sọ ibùnú sùlù sàyẹ́lì Buhari kàríbi kòròròwé wọlé kùdùsí ní wọ́n fẹ́ mọ kọ́ńtò bàbá. Ìrí wọn pè lágbà. Wọ́n lẹ́yìn tó bá gbé 50 àlù àtọmọ 50 ẹjọ́ àti ọmọ 50 ọgún àti àtọmọ 50 ọdún, ẹni tó gbé 50 àlù àtọmọ 50 ọdún, wọ́n lẹ́gbẹ́jọ ni wọ́n. Ìrírí ni bàbá yìí sọ̀rọ̀ pẹ̀lú nínú ìrírí tó ti rí nínú òye ayé tó yé. Ìwọ kan táyé pé skul àti kò sáàtì skul àti òrídìí fi jókòó, kò rí fi jókòó débi pé yóò náà rò ló bá fẹ́ mọ correct àdúrà bàbá yìí. Tọ́rọ̀ ọ̀rọ̀ tí bàbá yìí sọ wà straight forward now. Fẹ́ni tó bá lè dánú ara ẹ̀ rò, àwọn bàbá yìí ti ná gbàrà, wọn ti ná gbòòrò, wọ́n ti jáde, wọ́n ti travel out. Àtiwọ́ kan tó kú lóde Ìbàdàn táyé pé ó bá ní jùlọ làwọn àfẹ́ ẹgbẹ́ rẹ gbé ọ lọ Saudi, wọ́n lọ fowó rẹ wò bọ̀ àfin irú rẹ ló àwọn correct àdúgbò bàbá yìí. Áfíríkà nǹkan ṣe wá tó tọ́ o, gẹ́gẹ́ bí bàbá ti sọ, nǹkan ṣe wá o.
Yóò tún a máa kiri yìí, nǹkan kan ti yí sí wa lórí nípa ẹ̀sìn. Scam then nínú ẹ̀sìn tí bẹ́ẹ̀ láyé, Muslim àti Christian, 100%, àwọn ju 10% lọ. Kí á ní fàárì wa kí ló lára kí ló lálẹ́ mo jẹun, mo lọlé, mo jẹun, ń bọ́ lọ́wọ́ ní Kùránì pé wọ́n máa sanwó. Wọ́n sì fún mi, ó ti ní kọ́ sọ, ó ní kírun lásìkò ẹ̀, àsìkò ẹ̀ lèmi kí ètò ọba ti kí ti lọ etí kankan, etí kankan.
Àwẹ̀ ńkọ́?
Tó ọba lè gbà ní o, tó ọba lè gbà ní o, wọ́n ní wọ́n tán o, àwẹ̀ ṣe kan rẹ̀.
Àfi ń bọ́lọ̀ ń sọ̀rọ̀ ni.
Irọ́ ni.
Ṣé ẹ gbọ́ ibi tí gbogbo àwọn Muslim gbé ni bàbá yẹn wá béèrè, bàbá yẹn ìbéèrè ló débẹ̀.
Ẹkún ló bá kun wá, ọ̀rọ̀ ló bá ló mú mo tó mo rò wá ní pé à ẹ sọ wípé ní tí bàbá yẹn sọ bọ̀ ni pé wọ́n ní wọ́n kírun lásìkò ẹ̀. Bàbá yẹn sọ pé à kí ló ń jẹ́ pé èèyàn kírun lásìkò ẹ̀? Bàbá yẹn lóun náà máa ń kírun náà, ó sì pé tóun bá ti kí òun ò rí kí nìyẹn. Péyàn gidi ṣe wọ́n live life nìyẹn. Èèyàn mélòó Dangote ń kí? Òsì àtẹ̀sìn five and six ni òsì lódùn sẹ́sìn. Bó bá yìí tòsí dáadáa, olùlẹ́sìn sí dáadáa. Tẹ́ tí ìròrí pọ̀ lórí ẹ̀, tí commitment pọ̀ fún ní àmọ́ wò pé ẹ ní kiri lásìkò ẹ̀ tó láwọn tó fẹ́ dá lóhùn yí àmọ́ sọ time rún ẹ sẹ́nu fẹ́ fún lówó ni sọ́wọ́ lọ gba salary bẹ́ẹ̀ ni. Ládùú commitment wà níwájú ẹlòmíì yí àmọ́ pé yí àmọ́ sọ time òsì lódùn sẹ́sìn yẹn, òsì àtẹ̀sìn ọ five and six ni wọ́n. Èèyàn gidi ọmọ sọ time rún, èèyàn rẹ̀ onísọ time rún. Ìrún Dangote kí tó fi débi tó bá dé yẹn, bí àwọn Dangote ẹni mọ̀ sí tí mọ̀ sọ time rún. Wọ́n sọ̀rọ̀ dé bẹ́ẹ̀ ni sọ pé wọ́n sọ pé àwẹ̀ kíní kankan ó láyà mọ́tàrà rẹ o, àwẹ̀ ṣe nǹkan rẹ o, níta mùsùlùmí gbé kiri nìyẹn. Ẹni tó sì láìwé ṣe nǹkan rẹ, ó ní point tó fi sọ. Mọ̀ kí bàbá yìí ṣe ń sọ̀rọ̀ yìí, yóò ti rí kan pa àwẹ̀ rí, bí ó ti gbà àwẹ̀ rí tó lọ́sà táìpọ̀ sùtù wọn ti bá yanjú ẹ̀. Àwọn bàbá yìí ti ní ìrírí gan. Bàbá yìí sọ̀rọ̀ láti inú ìrírí ni. Mo sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà lágbàáyé táwọn náà ní ìrírí bó tí bàbá yìí sọ wọn pé ah, òótọ́ bàbá yìí sọ. Àní wọ́n nígbà tí bàbá yìí sọ̀rọ̀ nínú tẹ́m upload video yẹn sí online, ayé ọ̀pọ̀lọpọ̀ yẹn ti bàjẹ́ débi pé àwọn èèyàn tó wà lọ sọ pé ẹ àwọn èèyàn tó wà lọ kó má sọ wá sí comment section pé ẹ àwẹ̀ ní benefit, àwẹ̀ l'advantage, ẹ àwẹ̀ is good for health. Sórí ẹ̀sìn ti bá yí orí wa jẹ́, kò sọ́pọ̀lọpọ̀ lórí ẹlòmíì mọ̀. Àwẹ̀ is good for health. Ẹ dákun, kódà àwọn tó bá lówó tó bá òkè tó máa ń busy yẹn, tí wọn bá ráyè jẹun, ẹ mọ̀ orí ẹlòmíì ti kún níbi pé wọ́n wó wọ́n mọ̀ bẹ̀ wọ́n ní pé ẹ dákun, ẹ jẹun, kò dáa fún ẹ̀tì yín o, ẹ má develop ulcer o. Yes sir, ẹ má develop ulcer o, ẹ dákun, ẹ jẹun, ẹ má jẹ́ kí ẹ má ẹ jẹun o, ẹ má jẹ ẹ jẹun o, kẹ́lẹ́ bá l'appetite. Ìwọ́n kan wá sọ pé sáyẹ́nsì discover pé kéèyàn mọ́tò jẹun tún lé àṣírí ẹ̀sìn ti bá yí àwọn èèyàn jẹ́, kọ́ ló yí àwọn èèyàn wa. Wọ́n ní sáyẹ́nsì sọ wípé àwẹ̀ is good for health. Níbo? Ah ah. Táwọn dókítà kan sọ pé tó bá jí láàárọ̀ kùtùkùtù, make sure pé o mu 1 litre omi ní pé láàrin ojúmọ́ o, o gbúdọ̀ ó pé o tiẹ̀ ó wá mu kéré, máa mu 3 to 5 litres lójúmọ́. Ẹ jọ, ìwọ tí o wá gbàwẹ̀, ilẹ̀ mọ́ òòrò mi mu, ó dọ̀sán, ọ̀fun gbé ọ́, òun dẹ́ omi ara ẹ, ọ̀fun ẹ̀ ń gbẹ ń lẹ̀pọ̀. Wọ́n wá sọ pé dókítà kan wá sọ pé àwẹ̀ good for health, àbúrò dókítà rẹ̀ àdàrú ni. Ṣùgbọ́n ẹ fẹ́ mọ́ protect ẹ̀sìn, ẹ fẹ́ mọ́ protect irọ́. Àwẹ̀ is good for health. Mo sáwọn comment àwọn ẹlòmíì pé eléyìí yóò gbádùn, níwọ̀n pé eléyìí yóò gbádùn. Ọ̀pọ̀lọpọ̀ yóò gbádùn ní ayé. Ẹlòmíì kan lé ó kàn gbégbé sí ayé bí gbunduku ni níbi ayé bí arókogi, wọ́n bóyá ayé bí alódò, kálódò àwẹ̀, kábùsọ̀jú àbùsẹ̀sẹ̀, kálùwẹ̀ apàdà lé ìgbésí ayé tẹ́lòmíì ń gbénu. Àwẹ̀ is good for health. Mo kàn comment, àwọn èèyàn tún like comment. Mo kú sí ah ah, àwọn èèyàn tún like comment pé àwẹ̀ is good for health. Ń gbọ́ rí láyé. Ẹ̀yin mùsùlùmí, mo challenge yín o. Doctor tó ní àwẹ̀ is good for health, ẹni ẹgbẹ́ wa o, ó wá sọ iṣẹ́ eré tí àwẹ̀ gbígbà fẹ́ sínú health èèyàn. Torí ẹ lọ́wọ́ mùsùlùmí, nígbà táwa ń gbàwẹ̀, táwa ti gbàwẹ̀ tán lẹ́yìn oṣù kan, gbogbo àpáta lárù, eegun àyàwó yóò ti yọ àbáyìí. Lẹ́yìn àwẹ̀, àwọn àṣẹ mọ̀ recover. Lúrù tá a rù yẹn, kéèyàn tó recover yóò lè lóṣù. Ẹlòmíì kò tó recover yóò lè lóṣù 4, 5. Ẹlòmíì kò tó recover pé gbígbẹ tó gbẹnú àwẹ̀ yẹn yóò lè lóṣù 6. Torí pé ọmọ tí yà ń jẹ tó ti rù tó ti kegun ni, kí ẹsẹ̀ ọjọ́ kan ní fi bọ̀ sanra, yóò gbà lọ́pọ̀lọpọ̀ ọjọ́ kan láti bọ̀ sanra. Àwọn àbáyé sọ̀rọ̀ from ìrírí, from experience ni, from pains táwọn náà ti go through nínú àwẹ̀. Báyìí wà láwẹ̀ ó ṣe nǹkan rẹ̀, ìyẹn wà lẹ́yìn gbé kiri. Ẹ̀yin ò ṣe bèrè reason tó fi sọ pé àwẹ̀ kì í ṣe nǹkan rẹ̀. Ntóyìnbó fẹ́ràn jù ní pé àwẹ̀ kí ni àwẹ̀ ṣe nǹkan rí yá fún wa ní reason. Gbogbo reason tí mò ń kólẹ̀, téèyàn bá kólẹ̀, wọ́n ní tòótọ́ kì í ṣe nǹkan rí tòótọ́. Ṣé ìkẹrì wà ní kí ẹ fi panu.
Bẹ́ẹ̀ mi bá tiẹ̀ dẹ́ṣẹ̀, sáwọn ọmọ tèmi dẹ́ṣẹ̀ ni tẹ́fi ní wọ́n gbàwẹ̀ ní táwọn mùsùlùmí gbé kiri ni o. Àwẹ̀ ṣe nǹkan rẹ o. Ṣé nǹkan rẹ wà nìkan tó fi pààyàn nígbà gbogbo ayé ń jẹun, tí wòró ń jẹjẹ, tí wọ́n fi fi panú? Gbogbo ayé mu òró mi mu, wọ́n fi fi panú. Káàtẹ̀ tó dúpẹ́ tọ́lọ́ ń sọ àwọn kan lólówó, àwọn tí yà ń jẹ ló pọ̀ jù. Ṣùgbọ́n ẹlẹ́yà kan wọ́n gbé fírífírí wá sí mídíà tó ń lọ́nu ọjà, tó dákú, tó nalẹ̀. Wọ́n wá bomi sí lórí, ó wèrè, ó ń bomi sí lórí, ó dìde. Wọ́n wá dé bomi, wọ́n wá lóhùn omi òun gbàwẹ̀. Ẹ̀wọ̀n táwọn ẹ̀wọ̀n táwẹ̀ ti fún wa láfíríkà, ẹ̀wọ̀n tí wọ́n fi religion ti fún wa láfíríkà. Bàbá wọn sọ̀rọ̀ láti inú ìdí pàwẹ̀ ṣe nǹkan rí. Ẹ mùsùlùmí, ẹ wá jáde, ẹ wá ń tagbà. Nítòótọ́ àwẹ̀ ṣe nǹkan rí, ẹ má wulẹ̀ já tara wa. Ṣùgbọ́n ọ̀tọ̀ ayé pé àwẹ̀ ó dáa fún ẹ̀ tí ìjọba ní dókítà ẹ̀, mo dẹ̀ ní di full explanation iṣẹ́ táwẹ̀ ń ṣe la. Bóyá inú kéèyàn máa rù kó máa gbẹ ní nǹkan rí, bóyá inú kéèyàn kébi ó pààyàn. Mo mọye èèyàn tó develop ulcer lórí pé ń gbàwẹ̀. Ẹ jẹ́ àgbẹ̀ jẹ́ gbọ́dọ̀ síwájú.
Ó fi bí panú kó lọ pé bí ń pa àwọn kan ní. Kò sí kankan táwọn gbà náà rẹ̀. Ọlọ́run lè gbà wọlé.
Táwa ń sìn kó.
Irú rẹ Ọlọ́run lè gbà á. Àdúrà rẹ Ọlọ́run lè gbà á. Ju pé gbogbo tó ṣe yẹ fúnra ara kí ni òfin ṣe náà?
Ọlọ́run màlà ń gbàwẹ̀ fún.
Láíláí ọgbà fúnra ara rẹ. Ara rẹ tó sì gbà fún kéré pé kò lè rówó. Kéré kò lè rí kankan o. Ó fi kóra nítorí ọ̀sán sọ̀rọ̀ àwọn kan tẹ̀bí ń pa bébí ṣe ń pa wọ́n nù kò lè ronú pìwàdà. Ọ̀tá ọ̀tá.
Bó ṣe rí nìyẹn. Báwọn afáàná ṣe mọ́ pèsè fún wa náà nìyẹn pé febi panú kúrò bá nǹkan febi ń pààyàn. Ó yá sírú àwẹ̀ yẹn wá wà fún mẹ́kànnù báyẹn. Tálíkà Ọlọ́run tẹ́bi wulẹ̀ tí ń pa tẹ́lẹ̀, ó ti mọ bébí tí ń pààyàn. Ẹ tó ti mọ bébí tí ń pààyàn. Ẹ tí wà lówó lọ tí wàá ń gbàwẹ̀, ìkàn fi bí parẹ́ ẹ̀ ni. Torí ẹni tí ó ṣe láàánú lọ́sàn-án àwẹ̀ gan tí ó fún lóúnjẹ, kò ní jẹ́ ó lè fún lóúnjẹ. Febi panú kó lè wà bébí tí ń pààyàn ni. Tani ta ló yẹ kó gbàwẹ̀ yìí gan pẹ̀lú bí wọ́n ṣe sọ̀hún? Olówó ló yẹ kó gbà. Olówó kò sì fẹ́ gbà torí mẹ́mẹ́ tuntun fọlọ́wọ́ condition. Condition tí mẹ́mẹ́ fún olówó ni pé ìwọ olówó tó àti mọ̀ pé ò lè gbàwẹ̀, wá bọ́ èèyàn méje, fún wọn ní sáàrì mọ́, fún wọn ní sínú. Tó àlè bọ́ èèyàn méje, bọ́ èèyàn mẹ́ta mọ́, fún wọn ní sáàrì mọ́, fún wọn ní sínú. Ìwọ náà ti gbàwẹ̀ nu. Olówó tó yẹ kó gbà nìyẹn o. Ìwọ olòṣì ẹ̀rán tó ọ̀dà kankan tó là tó ti mọ̀ bí a sínú rí tí sì ò tí là gẹ́gẹ́ bí pé bí yóò mọ̀ bí ọmọ inú rẹ̀ ọ́ là. Ìwọ wá fi fi panú. Ìyìn tí purpose tí Mọ́láwẹ̀ fẹ́ ṣe nìyẹn o, wípé febi panú kúrò àwọn bíbí bíbí ṣe ń pani. Ṣùgbọ́n ọ̀tá pé gbogbo àgẹ́lẹ́ bí ń pọ̀, ẹni tí ò sì lówó lọ́wọ́, ebi ó pa ni tí ó fi lọ jẹun. Olówó ní mọ́ lọ jẹun nígbà tẹ́bi ò pa tó rọ́kàn ẹ̀ ti balẹ̀. Gbọ́n tí ó sì lówó lọ tọ́kàn rẹ̀ ò tí ì balẹ̀, ẹni tọ́kàn rẹ̀ ò tí ì balẹ̀, ebi ó pa tí ó fi lọ jẹun. Gbọ́n tọ́kàn ẹ̀ bá ti balẹ̀, yóò lọ jẹun nígbà tẹ́bi ò pa ni. Ó ti yẹ yín, ẹni tọ́kàn ẹ̀ ò bá tí ì balẹ̀, ebi ó pa tí ó fi lọ jẹun. Irú ẹni tẹ́bi ń pa tó fi lọ jẹun, ààwẹ̀ ò sì fẹ́ yín tó o ti mọ bébí ti wulẹ̀ tí ń pààyàn tẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn táwọn wà fún ni ẹni táyé pé yóò lọ jẹun nígbà tẹ́bi ò pa. Ẹ̀yin tẹ́ ti lówó, tẹ́ ti wà òkè, ẹ fi fi panú kẹ́lẹ́ bá ń pè mí pa àwọn kan, kẹ́lẹ́ bá ṣe wọ́n láàánú. Ìwọ́n táyé pé wulẹ̀ ebi wulẹ̀ wá ń pakọ́ tó nídìí àwẹ̀ wọ́n sì àbáyé ṣùgbọ́n àyín sọ lélẹ̀ ní tẹ́bi ń pa wulẹ̀ tí bí ṣe pani tẹ́lẹ̀, kí wọ́n náà bára sọ kí là ń fà. Ajé ń gbọ́ síwájú jàre. Àbáyé bàbá Akí Adéfìjàbí, Ṣífà Akí Adéfìjàbí, ọpọlọ yóò ní dàrú. Ṣé ẹ rí, mo fẹ́ràn kí yóò jó lóòótọ́, olóòótọ́ lẹ́yìn o, ṣùgbọ́n ẹ̀yin ò ra mattress, ẹ má wọrí. Ajé ń gbọ́ síwájú.
Ọlọ́run rẹ ẹlòmíràn lọ sí lọ́hùn oko ẹ̀pà lọ́dá ni àbí gúgúrú lórí ọlọ́sẹ̀ ọ̀gẹ̀rẹ̀ rántí láti ṣe dáadáa.
So àwẹ̀ tá à ń gbà báyìí sí akàn Tó ń ṣe sọ́lọ́run lọ.
Wọ́n gbà fúnra rẹ̀. Láíláí láíláí, kò ní dá fẹ́ tó bá sọ pé ọkùnrin bá ẹ̀fọ́ náà láíláí láyé láyé.
Ọ̀rọ̀ gidi bàbá yìí sọ. Ó ní òun gbàwẹ̀ fúnra rẹ̀ ní ìgbà fọlọ́n. Ara àwọn tó ń dùn àwọn àfáà ni pé kò ní dá fẹ́ni tó bá sọ pé èèyàn ń gbàwẹ̀ fọlọ́n. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ọba tó ti tó tán nínú tító tán rẹ̀, nínú wíwá rẹ̀, nínú mímọ́ bẹ́ẹ̀ ló fi dáyé, ló dálẹ̀, ló dá gbogbo nǹkan tí ń bẹnu ayé, ló ṣayé lọ́ṣọ̀ọ́, ló ṣayé regede, ló wá kó gbogbo nǹkan táwa àwa tó wá tún dá gan, gbogbo nǹkan táwọn máa jẹ ó kó nu ayé. Èyí wá ló fẹ́ mọ̀ sìn. Àwọn yẹn, ah, àwọn tó gbẹ́sìn wa, in fact, wọ́n perfect, wọ́n rí wa, wọ́n rí bẹ́ẹ̀ wa mú gan. Ẹni tó ti dáyé nínú ọlá ńlá, nínú ohun gbogbo, àlékún owó, àlékún ọlá, àlékún kẹ́, àlékún re, àlékún gbogbo, ilẹ̀ lọ rẹpẹtẹ, omi lọ ṣalálu, ìkẹ́ Ọlọ́run pọ̀ lórí ilẹ̀ gan. Ó kàn dáwọ́ pé ní sọ́tún ní sọ́sì yẹn fàǹdà, jẹun, mu, ṣe bó ṣe wù ọ́. Ó tún dómi sí wa lẹ́gbẹ̀ẹ́, tún rọ́ọ̀lù. Kí la tún wá kiri ayé? Ọlọ́run wá ní wọn ló fẹ́ sìn, ó fẹ́ mọ́ọ́rẹ́ oore èwo sóore tó jókòó ti Ọlọ́run. Iṣẹ́ wo lẹ̀sìn rẹ fẹ́ ṣe? Ní tá à ń pariwo látijọ́ ìdí, kí lẹ̀sìn yẹn gan fẹ́ ṣe? O tún fẹ́ fẹ́ sí lọ́lọ́run jìbìtì àbí? Kó o dé mọ́tíláṣí, kó lè máa gbàdúrà owó fún rẹ. Kó o dé ṣọ́ọ̀ṣì, lè máa gbàdúrà owó fún rẹ. Àdúrà kí n mọ̀ kù. Kábíyèsí Lódùmarè, ètò tọ́lọ́run ti parí yín ń gbọ́jọ́ yú jàre.
Rántí ẹni tẹ́bi ń pa.
Làwẹ̀ wà fún.
Làwọn wà fún.
Mẹ́kà ńkọ́?
Mẹ́kà. Torí pé àṣà ni. Wọ́n ní létí ọkọ ọbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti yọ tó bá tún wò dáadáa, àánú wọn ṣe mí. Ẹ ń bá gba ẹ̀sìn lórí tó gbèsè rí ọkàn parọ́. Mẹ́kà tá ń lọ Kàbá. Ṣé kẹ̀kẹ́ wọn ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Àṣẹ náà ní bẹ́ẹ̀, àṣẹ àwọn abọ̀rìṣà yẹn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bọ̀mọ̀lẹ́ ń bẹ, àṣẹ mùsùlùmí bẹ́ẹ̀, àṣẹ kírísítẹ̀n bẹ́ẹ̀, ẹ̀bùnmọ́lẹ̀ sọ wá rí tí ń jẹ́ ká lọ tó gbọ́ mi sí. Ò ní pé pípọ̀ èèyàn yẹn, ẹ gbádùn ara yín, ẹ ṣàdúrà, ṣe fi ti fúnra rẹ. Bọ́lá ń bá gbà ní èyí gbogbo àdúrà tí ẹ ń gbà lọ Mọ́kà ní gbà o. Àdúrà mi gbà ń lé tèmi ju Mọ́kà lọ. Yẹ.
Ṣẹ́gbọ́n tí bàbá yẹn wí, ẹ̀gbọ́n tí bàbá yẹn wí, tí wàá kéré fíìsì àbí orí yóò ní dàrú sọ́sì gbàgbá dé Mọ́kà ká tó ilẹ̀ mímọ́ ni. Bàbá yẹn sọ wọn pé wọ́n bo nǹkan mọ́lẹ̀ ń bẹ̀. Ẹ bẹ gbá ẹni tí wàá gbọ́ kí ni ó lè rìvásì ẹ̀ kó tún gbọ́ pé wọ́n bo nǹkan mọ́lẹ̀ ń bẹ̀. Òní gbogbo yìí lọ sáré ilẹ̀ lọ ń wárí fún. Wọ́n sì gbé yẹn kan síwájú lé bàbá tiẹ̀, ìwọ òde valú ẹ̀. Wọ́n lè bo nǹkan mọ́lẹ̀ níbì kan kí wọ́n lọ mọ wárí fún. Gbé tán gbé síwájú lé bàbá tiẹ̀, ìwọ valú ẹ̀. Bàbá aládùúgbò àgbà ń bẹ̀, ibẹ̀ ilẹ̀ mímọ́. Ó pa 10 million lẹ́ẹ̀ tí ó mọ̀, ó sì lọ fún ẹ̀wò bò àfin nílẹ̀ tó mọ́, àbí ilẹ̀ tí ó mọ̀ ló ti pa 10 million, ṣùgbọ́n owó tó wá pa nílẹ̀ tí ó mọ̀ yẹn, ó lè kó lọ lẹ̀ mímọ́, kó lọ fi òbò àfin. Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ọ̀rọ̀ tí ó yẹ kí ká jókòó ká ronú sí ni. Ọ̀rọ̀ tó yẹ ká jókòó ká pera wa sí, kẹ́yìn àfọ̀bù jókòó ẹ pera yín sí pé àwọn torí àwọn tó jólówó inú Islam tẹ́ ń gbó lọ wọn náà ni, àwọn náà gbogbo yín fi ń mí lẹ fi ń jẹun. Àwọn náà ti wá já mọ́ yín lọ yìí. Nígbà wọn ti wá já báyìí, ẹ̀yin àfáà wa ń sáré kíjokíjo, bọ́nà àtijọ́ yóò sì ní dí. A ṣe bẹ̀rẹ̀ ní 2025 la, 2026 la wà yìí, 2026 la wà yìí. Ẹ jẹ́ gbogbo 2030, bóyá ẹ̀rí yẹn mọ́ṣáláṣí mọ́. Ayé ká jí la wà yìí, òun kálukú ti ń jí, òun kálukú ti ń jí. Àfa àwọn kò lè fi gbólóhùn kan dìbà mọ́lẹ̀ mọ́. Bá lọ ní kùrùsí yù, ó lẹ́yàjọ́ onísàbìtì yù, kò lè fi yẹn kan dìbà mọ́lẹ̀ mọ́. Bàbá ẹ wo, ẹ̀yin gbọ́dọ̀ yín tán, ẹ̀ ní sọ̀rọ̀ tán agbáre.
Ṣe mo dé mo lọ Mọ́kà tó jí láàárọ̀ yìí nígbàdúrà mi ni inú ilé mi lọ́ọ́ ti gbàdúrà mi.
Bẹ́ẹ̀ni, bọ́lá ń jọ jí mi láyọ̀ àtàlàáfíà o.
Ẹ bá fẹ́ lọ sí Mọ́kà, ọpẹ́ tó lọ Àríṣekọ́lá ló jẹ́ ń lọ, I don't care.
Ẹ lọ tó mélòó?
Lẹ́yìn ìgbà tí Àríṣekọ́lá ti rán mi lọ bí ẹ̀ẹ̀mejì mẹ́ta, mo ti lọ bí ẹ̀ẹ̀mẹ́ta.
Ọ̀ṣẹ́ ṣe sìn pé ẹ ṣe pé.
Kí ni bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀?
Ẹ sọ̀kò àṣetánì.
Wọ́n dàn lóhùn sọ rẹ̀ àgànlẹ́kọ̀ọ́ mọ́gìrì ni. Àṣà ni.
Àṣà ni.
Àṣà ni gbogbo yẹn. Gbogbo táwọn aláwa ń bí i, àní wọ́n fún ọmọnìkejì fẹ́ ẹnìkejì ẹbí ara rẹ, kínú rẹ máa dùn sọmọnìkejì. Ìbínú èèyàn láyé mi nítorí oní kò sí kankan. Just
Ẹ ṣí àbá yìí ẹni sọ̀rọ̀ tán, ó ní ṣé àbá ṣiṣẹ́ pé sọ́sẹ̀ pàṣítà ní. Àwọn tó ti kú dé Mọ́kà ló sọ̀rọ̀ yìí. Àbá ní ọkọ̀ kíni kí a mọ̀ ẹlẹ́kọ̀ọ́ mọ́ kí sọ òkúta fún òkúta. Ọba lọmọ Sọ òkúta fún òkúta. Alas wife, ẹ mọ̀ sọ òkúta fún òkúta. Big Joes, ẹ lẹ òkúta mọ́ ògiri. Àwọn olórí burúkú, àwọn tó wáyé Démọ́lá olókúta, ayé òkúta òkú lọ́wọ́ foríbalẹ̀ fún òkúta, sọ òkúta fún òkúta. Ẹ wo, ẹ wọ́n jẹ́ ẹnìgbẹ́ mi kúrò yóò tó ó yá o, á lè gẹ́gẹ́gẹ́ wọ́jà ẹ jí bàbá Akin Adéfìjàbí, mo lù lọ́gbọ̀ ẹnu pé kú fọmọnìyàn ṣe. Mo sì kí n kú oríire torí ẹ ń bá ti sọ oríire mọ́ sọ́rọ̀ tẹ́ sọ yìí tó ti kú ònú ìmúnisìn ìkónilẹ́rú lè sọ̀rọ̀ tẹ́ sọ yìí. Ṣùgbọ́n kété tí àbá yìí sọ̀rọ̀ tán lálájí gini arìngíní ọmọ àlè rí gìnìgìnì wọjà ló bá jáde, ló bá ń gbá bàbá Akin Adéfìjàbí ń kìlọ̀. Adégini tí òròwó mú kọ débi pé yóò rówó mu gà yóò àrẹ pàṣẹ pẹ̀lú kúlíkúlí. Adégini táyé òdùn débi pé yóò ràdún àbóyin fún yàn. Wọ́n jáde sí àwọn àbáyé ẹjá gbọ́n tárí gini wí kí n má sì sọ̀rọ̀ jù.
Àkọ́kọ́ tí màá sọ pé mo wọ́ọ̀nù èyí rí, ọ̀rọ̀ náà fẹ́ mú ìkíni nílọ̀ lọ́wọ́ tá a mọ̀ sí warning, ó dẹ̀ fẹ́ mú ìgbaninímọ̀ràn lọ́wọ́ tá a mọ̀ sí advice fún tani? Fún Chief Fìjàbí, fún Chief Fìjàbí. Chief Fìjàbí yìí, mo rò pé wọ́n jẹ́ ọ̀kan pàtàkì nílùú Ìbàdàn tá a wà yìí. Dóòmì mọ̀ wọ́n o physically, wàláì tàláì fún bàbí ìlàdí láhùwà, mi mọ̀ wọ́n, mi ì dẹ̀rí wọn rí, ṣùgbọ́n mo ti gbókọ wọn rí dáadáa. Gbogbo mo ti gbókọ wọn, mo gbókọ wọn lẹ́nu Alhaji Wasiu Ayinde. Òun ẹ̀ máa ń pàdé èèyàn, mi pàdé wọn rí, mi ì dẹ̀ mọ̀ wọn. Ṣùgbọ́n mo rí fídíò kan, àwọn èèyàn send ẹ̀ sí mi, home and abroad. Alhaji Chief Fìjàbí, Ọlọ́run dákun foríjì mi o, má jẹ́ lọ sèṣì pé wọ́n ní Alhaji o, dákun Ọlọ́run bá ń sọ ahọ́n mi.
Ṣe ẹni pé lè gbọ́, ó lóun fẹ́ fún wọn ní kìlọ̀ ipe tó lẹ́nu gbé wọn, ó wá ní Chief Fìjàbí, ọlọ́mọdé kó mo pẹ́ lálàájì o, Ọlọ́run bá ń sọ àwọn mi, wọ́n jò pé lálàájì o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ lọ sí íńtánẹ́ẹ̀tì, ẹ bèrè pé kí ni mí ní Àlàájì. Àlejò ló ń jẹ́ Àlàájì. Ó lè wá sọ pé òun ò lè pè lálàájì, tó wá pè lálàájì gan inú ẹ̀ bu ni. Ó mọ̀ pé yẹn lálejò olù bàbá rẹ̀ Àlàájì nílùú Mọ́kà, wọ́n mọ̀ pé yín àlejò lálàájì, Àlàájì, Àlàájì. Sáwọn mara wọn lọ́hùn sọ́n pé àwọn lálàájì ni. Nítorí lẹ́sẹ̀ tí wọ́n fẹ́ kọrúkọ ọmọ Lárúbáwá kan kí wọ́n fi Àlàájì sẹ́yìn ẹ̀. Ẹ̀yin ọ̀tẹ̀ òpònú ayírádà amukumẹ́kọ̀ọ́ aláìní kan ṣe, ẹ wá ń pe ra yín táwọn òpònú ọmọ Lárúbáwá bá tiẹ̀ pè lálàájì lọ́hùn, tẹ́ pé ní àlejò, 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 ẹ̀yin náà tó wá débi ẹ̀ tó wá ń pe ra yín lálejò, tẹ́lẹ̀jọ nílẹ̀ bàbá yín ni. Ní táwọn ìjà wa ń sá fún kiri nìyẹn o, kí wọ́n fi táìtù àlejò sórí ọkọ̀ wọn. Kò sínú ọjà tẹ́ dé tí mùsùlùmí bá ti wà, wọ́n mọ̀ sáré kọ́fẹ́ lọ Mọ́kà ni. Ẹ kémi náà, torí ẹni tí ò bá ti nínú ọjà tí mùsùlùmí bá ti wà, ẹni tí ò bá ti lọ sí Mọ́kà tí wọ́n ti fi táìtù àlejò Aláàjì sí ẹ̀yìn oko ẹ̀ nínú ọjà tó bá wà, àbí inú sọ̀ tó bá wà, àbí àwùjọ tó bá wà, wọ́n ti rí bí ẹni pé kò tí ì dáa fún. Ibi tí ẹ̀sìn bá wà dé nìyẹn. So ẹ wá ń gbọ́ tó sọ, ó ní Ọlọ́run aláwọ̀ sọ mi lẹ́nu mi o, sọ mi lẹ́nu mi o, kẹ́nu mọ́ gbé mi kí n mọ́ pè lálàájì, ẹ jẹ́ n lọ, ẹ jẹ́ n lọ ṣíf. Àwọn eléyìí, ó lè ní ìsìnbáyìí, ó lò ní dókítọ̀, ò ní dókítọ̀ University of Ibadan, ó sì mọ̀ túmọ̀ Aláàjì, ó tiẹ̀ wá túmọ̀ ẹ̀. Ah, dókítọ̀, dókítọ̀, ah, dókítọ̀ òkúta, kí ni o tiẹ̀ ṣe dókítọ̀ gbogbo dókítọ̀ lè pé wájú mọ̀lẹ́ òkúta gan, ó tún dáa. Dókítọ̀, dókítọ̀ ọ̀gbẹ́, dókítọ̀ òfò, àwọn tó fún dókítọ̀ gan ó yẹ kó káwọ́ lé ní pé àwọn sì yẹn fún dókítọ̀. Ọlọ́mọdé ń pè lálàájì. Ṣé Aláàjì tí wọ́n ń pè sófin gbowó ni? Tí wọ́n pè yẹn lálàájì, èrè kí ló fẹ́ jẹ́ mẹ́nà? Ọlọ́mọdé ń pè lálàájì o. Èmi gan inú mọ́ bí mi àti pè lálàájì, níṣẹ́ wọn ni mo pè lálàájì, mo pè lálejò olú bàbá ẹ̀. Ayé ń gbọ́dọ̀ tó tiẹ̀ fẹ́ sọ, kò sí kò lórí ọ̀sọ̀rọ̀ tó bọ́ kó ló wà náà bọ́ sájà gbọ́.
Chief ni wọ́n. Tábàdẹ̀ wo chief, olóyè ìlú, ó mìíràn pé ẹni yẹn pàtàkì nínú ìlú.
Chief Akíndé Fìjàbí yìí, mi ì tiẹ̀ mọ̀ káwọn ni nígbà tí wọ́n send fídíò yẹn sí mi, táwọn yẹn send ẹ̀ sí mi, home and abroad. Mo kàn ní wọ́n interview wọn nínú àwẹ̀ náà ni, tí ó bá dẹ̀ ṣe inú àwẹ̀ yìí, inú àwẹ̀ sáà ni. Ẹni wá interview wọn lórí ọ̀rọ̀ àwẹ̀, Chief Akíndé Fìjàbí ní bá ní àwẹ̀ ṣe nǹkan rí o. Àyà mi já, ìfẹ́ máa tún play torí pé èèyàn ò kí kò dáa, kò fún gbogbo ara dáa kéèyàn ó máa replay ọ̀rọ̀ tí ò bá dáa nínú ẹ̀sìn àbọ̀rọ̀ tí ò dáa láwùjọ. Àwọn tó máa ń replay yẹn, àwọn náà ní reason táwọn fi ń replay rẹ̀, but èmi kì í replay irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo kàn lè mú wá kí n sọ bí wọ́n ṣe sọ, kí n kó tiwọn, justification wà fún, kí n sọ bá ṣe sọ, kí n kó tiwọn. Ó wà more lighter ju kí n wá gbé àwọn gangan tán sọ ọ̀rọ̀ yẹn, kí n gbé wọn wá lọ. Wọ́n ní àwẹ̀ ṣe nǹkan rẹ̀ o, point number one. Wọ́n tó wá ní ká ní àwẹ̀ ṣe nǹkan rẹ̀ nìkan ni wọ́n wí, mbàkà advice wọn ni. Ṣùgbọ́n wọ́n wá ní kò ní dáfẹ́ni tó bá ní nǹkan rẹ̀ làwẹ̀. Ah, ìyẹn mú wọ́nì lọ́wọ́ àti advice. Máa wọ́ọ̀nù wọn bẹ̀ yẹn, máa dé advice wọn.
Tẹ́ wọn gbọ́ wúre ilé kan waste time wa ní ebe ń sọ̀rọ̀ lẹ́yọ̀ kẹ́bẹ́ ní kúrò rárá dátà fún wa. Ebe ń sọ̀rọ̀ lẹ́yọ̀ kẹ́bẹ́ ní kúrò rárá dátà fún wa, ó kàn waste time wa ni. Wọ́n kọ́ mi home and abroad wípé Chief Akíade ó láwẹ̀ ṣe nǹkan rí o, but bí mo ti wà nísìn, máa fún wọn ní warning, máa dé advice wọn. Warning kíni? Warning lórí kíni? Lórí pé wọ́n interview wọn, wọ́n dẹ̀ mú ẹ máa yẹn dẹ̀ sọ ìrònú ẹ̀ ló wá fẹ́ fún warning. Mo fi wálẹ̀ kan pé ṣé bẹ́ẹ̀ ni yìí ó sọ̀rọ̀ sí Christian náà, wáyé táwọn Christian ò sọ̀rọ̀ alẹ́ yìí ṣe yàn rè èèyàn dandan ni. Àwọn èèyàn pè mí pé wọ́n tag mi home and abroad ọ̀dẹ̀. Ẹ àwọn èsè kan rè, àwọn tó ń gba gan mo èsè yàn rè ọ fún wọn wọ́ ni. Kí wá ló kàn pẹ̀lú ọ̀rọ̀ tiwọn tó bá gbọ́ tẹ́ bá ẹ̀yin pípù yẹn mọ̀ nǹkan tó bá wọ mídíà, tó bá gbọ́n tí ò tí Ọlọ́run kúrò ní péjì yẹn náà, ṣé ẹni kó respond sí ni ọ̀fẹ́ fún wọn wọ́n ni ó tiẹ̀ mọ̀ wọn àṣìwọ̀gò tiẹ̀ mọ̀ yẹn nú ayé ó máa kí adé fìjàbí ó sì ló wà ń bàdàn, ó sì ló wà ń bàdàn, ó máa kí adé fìjàbí. Èmi ò mọ̀ wọn o, mo kàn máa ń gbókọ wọn ni nítorí torí pé òjá mọ̀ nǹkan kan náà ló sì máa kí adé fìjàbí. Apò òjá mọ̀ nǹkan nú Ìbàdàn yóò máa kí adé fìjàbí, òjá mọ̀ nǹkan kan ni. Wàsíù Àyìndé mọ́ kí wọn tó mọ̀ bóyá tó mọ̀ bóyá kàǹkà tó ìwọ fẹ́ correct ẹ̀ tó ní ìríjú ọ lọ, tó ní mọ̀ jù ọ lọ, tó gbọ́ ó lòun lọ bí Mẹ́kà bí ẹ̀mẹ́fà ẹni ẹ̀mí léwọ̀n lọ Mẹ́kà. Ìwọ tó rẹ́nìkan sponsor ẹ̀ lẹ́ẹ̀kan, ó tó rẹ́nìkan sponsor ẹ̀ ní múra lẹ́ẹ̀kan, àti ẹni tí ò lè ka múra tó lọ, tí ò lè ka Mẹ́kà tó lọ, ó wá sọ̀rọ̀ from experience. Àti wọ́n tí àwọn alájà alásàlátù tán sponsor ẹ lọ, wọ́n á fẹ́ mọ correct ẹni tó ní ìríjú ọ lọ, tó ju ọ lọ́jọ́ orí, tó gbọ́n ju ọ lọ, tó lówó ju ọ lọ, ó lè rọ̀ tìǹà tìǹà. Ẹ̀yin ni wọ́n fẹ́ mọ advice. Ó rí pé àwọn àfa yín tó jẹ́ àgbàlagbà àfa mo lè sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn tó ló mọ̀ pé òsọ ló ń sọ. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé tẹ́ máa sọ̀rọ̀ sí wọn ò ní lè lọlé rẹ̀ lọ́mọ sọ súná ọmọ mọ́. Nígbà òṣèyàwó ẹ̀yin lẹ́sọmọ ló kọ, nígbà òbí mọ ẹ̀yin gbogbo ọmọ tó bí ẹ̀yin lẹ́sọmọ ló kọ, ọmọ ọmọ rẹ̀ gan ẹ̀yin lẹ́sọmọ tọrọ jẹ́ ń bẹ̀. Àwọn àgbà àfa ò ní sọ̀rọ̀ sí i torí fún fìjàbí ògùn owó ni fáwọn àgbà àfa. Àwọn àfa jẹ́ ń bẹ̀, ọmọ olórin jẹ́ ń bẹ̀, pásítọ̀ gan bá wá yóò fún un lówó, bí abaláwo wá gan yóò fún lówó. Ṣé àwọn ènìyàn lọ fẹ́ advice, ó wà kó advice rẹ pamọ́ fáwọn ọmọ rẹ, ṣùgbọ́n wọ́ọ̀nì tó sọ yẹn ó kọjá ẹnu ẹ. Wọ́ọ̀nì kíni wọ́n pa ọlọ́ akẹ́lẹ́ fìjàbí pa ọlọ́mọ ni àbónímọ̀ gbà yí ẹ ó gbẹ́nu òsì sọ̀run ọ̀rọ̀ rẹ ti ẹnu mínú lórí mídíà. Wọ́n rò mídíà, wọ́n mọ̀ wíṣì dátà àwọn èèyàn, wọ́n mọ̀ sọ̀rọ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ nípa ní subscribe fáwọn èèyàn òpònú. Fídíò yẹn ó ti ń jáyàn láti gbà táwẹ̀ ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n mo sáà ń wò, mo bá àwọn àfáà ti ń jáde, mo wá kí n mú kan nú àwọn àfáà wọn tó já àwọn dádì wọn, mo fi mú èlé lẹ́sẹ̀, mo ti drag ẹ̀ wá lónìí. Òpònú ni wọ́n mọ̀ èrò ronú kẹlẹ́sìn mọ́ ìṣẹ̀sìn ẹ̀ mọ́ tó ipá yìí ti ń gbàwẹ̀. Ẹ mọ́ wọ̀rí ní upload program. Orí ajá làwa fi làwa ń jẹ́nu àwẹ̀, orí ajá la fi ń gbàwẹ̀ tiwa pẹ̀lú ògúrò tó dáa. Ẹ bá lè kú ó kú, ẹ bá lè fọ ẹ forí kanlẹ̀. Ẹlẹ́jẹ̀ ìtẹ́lẹ́jẹ̀ mo jẹ́ǹjọ́ sí orí ajá níjẹ́ lọ́tẹ̀ yìí. Àwọn èsè nǹkan rẹ kì í ṣe nǹkan rẹ.
Ọlọ́mọdé mi ò gbà, ọlọ́mọdé mi ò ra wa tí kọ́ mọ́jì ara mi. Mo ti gbàwẹ̀ sẹ́yìn, ọlọ́mọdé ra tí fi gbàwẹ̀ mọ́. Kí n sọ fún ọ, ẹ̀yin dìde ni èmi gbàwẹ̀ jà lóbi mọ́ lọ. Mo gbàwẹ̀ jà lóbi tí mo bẹ̀rẹ̀ àwẹ̀ at age of 10. Mo gbọ́dọ̀ gbàwẹ̀ ní age of 32 years. From age of 10 to age of 32 years, how many years mo fi gbàwẹ̀ yẹn? Mo fi 22 years gbàwẹ̀. Ànábì bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ jíjẹ́ ní 40 years. Wọ́n fún ànábì ní àwẹ̀. Wọ́n kọ́ fún ànábì nínú. Bẹ́ẹ̀ ni, wọ́n kọ́ fún ànábì nínú. Wọ́n fún ànábì nínú at age of 50. Ó ti age of 52, 53. Wọ́n fún age of 53 years, wọ́n fún ànábì. Ànábì ló ń gba mẹ́sì pẹ́ fún láwẹ̀. Àbí wàá gbà yẹn fún 10 years, ó kúrú bí 63 years lànàbì kú. Ó gbà fún 10 years, èyí gbà fún 22 years. Ìwọ̀n bá ìwọ̀n bẹ́ẹ̀ tí mo gbà tí bá ti wá tànàbí lọ́dún kò ní sórí rẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ojú ẹ̀mí mi ò ní fọ́, ojú ẹ̀mí gbogbo òní dáṣẹ lọ́dún mi láṣẹ lọ́wọ́ fa. Mo kí ẹ làbọ̀ bẹ́ẹ̀ làbọ̀ yìí, ẹ làbọ̀ yìí bọ́ ṣiṣẹ́.